Bàbá Olóyin Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì, ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.
Good day, viewers. Here you meet me again, Mr. Sesan Adewusi, Táńtọ́lọ́run, Bàbá Olóyin Gan, Bàbá Olóyin original. I'm staying at Iyesi Ota, Bàbá Olóyin bus stop, Bàbá Olóyin bus stop, Iyesi Ota. The program you are watching today is from Kinni Show TV. Kinni Show, and the phone number is on the screen: 0810 84 31 336, 0810 84 31 336. You can also reach me on another number, 080 54 74 94 55, 080 54 74 94 55. Today, I want to give you another secret. How you can cancel all sorts of disappointment in your life. How to cancel promise and fail in your life. Get seated. But before then, don't forget I publish many books. I publish many books. This is my latest book. This is my latest book, African Power Part 3. Before I release African Power Part 3, I release other books. This is African Power Part 2. And this is African Power Part 1. Don't forget I'm the publisher of Honey as a Medicine book, Solution to Human Problems book. You can get all these my books as e-books on your WhatsApp, email or Gmail. You can get all these my books as e-books on your WhatsApp, email or Gmail. My books are not available at any bookshop. My books are not available at any bookshop, either in Nigeria or overseas country. My books are not available there. Yes, you can only get my books through my source. I am at Baba Oloyin bus stop, Iyesi Ota. Baba Oloyin bus stop, Iyesi Ota. I get branches in Lagos State. I will give you the addresses of my Lagos agents later on this program. Get seated. Back to what I earlier said. These leaves are called bitter leaves. Bitter leaves. Ewé ewúro. Bitter leaves. You can get some quantities of bitter leaves. Put them in a plastic. Squeeze the leaves with small quantity of water. Squeeze the leaves. Squeeze the leaf very well. After squeezing, you will get green water. That green water, put it in a plastic or a bottle that get cover. Add 2 or 3 tablespoons of honey. Join them together. Shake every morning and lick it. Yes, tell God, I know bitter leaf is bitter. I tasted it before. It's always bitter. I don't want bitterness in my life again. I want sweetness. I want anything to sweet in my life. Yes, I don't want disappointment in my life again. Say it every morning. You will thank God. Yes, I am saying this for the benefit of those who cannot get bitter leaf always. If you are a place that you can get bitter leaf always, you just take one leaf, eat it, it will be bitter. Then you pour it away. You tell God, I've taken bitter leaf, it's bitter, I don't want it again. Then you take honey, half a tablespoon of honey, you lick it, this one is sweet.
I want sweetness to be in my life. But where you cannot get bitter leaf every day, it's advisable. And another method of doing it is to get some quantities of bitter leaves. Squeeze them in small water. Use small water. Don't add any other thing. But if you like, you can add salt. Huh? Squeeze very well. If you like, put salt. If you don't like, don't add salt. I am saying this because of some people get BP. That's why I say don't add salt. So if you don't get BP, you can add salt. Prepare it, that green water. Add some quantities of a tablespoon of honey. You can use 6 tablespoons of honey. It depends on the quantity of bitter leaf that you produce. Lick it every morning. It will cancel disappointment, promise and live, promise and fail in your life. Try it. Don't forget I published many books as earlier said. This is honey as a medicine to remove hatred from your body is there. It's 5,000 naira. African Power Part 1, 5,000 naira. African Power Part 2, 7,000 naira. African Power Part 3, 20,000 naira. Some people will be asking, what do you have in the books? Thank you. If you need breast enlargement, penis enlargement, African Power Part 1 is for you. Orange trees normally stay inside bush. It is human beings that labor themselves to find it. Your luck will shine. People will find you wherever you are. How to use orange peels, a person is here. African Power Part 1, 5,000 naira. This is African Power Part 2. If you are the type that when they give you soap, red soap, green soap, black soap, yellow soap, white soap, you always complain it's not working for you. This is the proof for you. Maybe witches and wizards have already blocked your hand. Any soap they give you will not work for you. Or you have been using one soap, it has been working, but suddenly it stopped working. This is the book for you. African Power Part 2, 7,000 naira. What are you going to put on that soap in your room so that the soap will start working? Those who practice it, they are now thanking God. This is African Power Part 3. If you have a son or daughter that is smoking Indian hemp, ìmukúmu, smoking, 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 you want him or her to change, this is the book for you. Yes, there are some people, they are selling their people's property after they have sold their own properties. They are giving you bad name in the area. This is the book for you. African Power Part 3 is 20,000 naira. A man came to me one day. He said, I don't have father, I don't have mother. He's smoking. I don't want to be smoking again. I don't want to follow bad gang. I'm Baba, I'm your followers. I want to change. Ẹ tí ò níye èdè gbẹ́yìn mi níyà. Mo dẹ̀ ti dé gbẹ́yìn mọ́, mi mú mọ́, mi fẹ́ bá wọn rìn mọ́. The man bought the book. I was surprised when he was telling me. He said, I'm the one o. Èmi ni mo fẹ́ lò fúnra mi, mi fẹ́ mú mọ́. Kò pay, kò mú, kò yóò yàn. Sí. Ìmukúmu. You see some people on the road, they won't, you are driving like this, they won't park on the road. Wọ́n máa rojọ́ bọ̀ ni torí tí wọ́n mu. I saw some land in my area last Friday. I look at them. Ẹ̀yin. I was driving like this, I have to stop for them. Wọ́n tóbi bàǹbàǹbà, wọ́n ti bí wọ́n ti wọ́n mú kú mo rí ibú wọn, wọ́n ti bẹ̀ bọ̀. I look at them. Ní wọ́n fi ṣépè fẹ́ lómi pé máa bá yí kó máa bá yí. They were heavy like this. Obìnrin wà nù wọn, ọkùnrin wà nù wọn. Wọn ò yà fún mọ́tò. Wọn á páàkì, mo wò wọ́n báyìí pé ìyá kan ló bá àwọn eléyìí lọ́mọ. Ọlọ́run yọ yín o. Wọ́n ti kó nù dé ayé. Gbogbo ọpọlọ wọn kí wọ́n mú nǹkan ni. Yes! Ara wọn bá ń wo program, wọn á sọ pé àbá wọn ni. I was about to reach my house. Coming, they didn't separate themselves from the main route on Friday when I was driving from my office. Mo wo àwọn eléyìí mo ọ̀nà mọ̀mọ́ làákàyè wọn ti bàjẹ́ dànù. And there are some parents, they are watching this thing, they don't know what to do. Try to buy this book so that your children will be useful for you. Ọmọ tí ń bẹ̀ ló kọjá tó ń bẹ̀ lójú jẹ́ ládùúgbò. Buy this book for them. Yes, omi lẹ máa lò. You use water.
By God's grace, they will change for better. Wọ́n mú kádàrá rẹ̀ wá. Ayé ló pa kádàrá ẹlòmíì dà, ẹlòmíì ló pa kádàrá rẹ̀ dà. Níbi ẹgbẹ́kẹ́gbẹ́ òṣì orí ibúyà. A word is enough for the wise. Ẹ bá ní kó lọ kú, ọ lọ kú ni àwọn àgbà. Àwọn náà bímọ la fi ń wòye ràn. Yes. Bí wọ́n bá taṣọ àgbà mọ́lẹ̀, wọ́n á fún ẹni tó máa sìn. Gbogbo igi kọ́ ni wọ́n máa ń dá kọjá. Gbogbo igi kọ́ la kọ̀pẹ́ máa ń gùn. Yes, kò ń ṣe gbogbo iṣu náà fi pupa jẹ. You can't rule to everybody o. Yes, bí tẹ̀tẹ̀ ọ̀bà fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́, yóò mọ̀ wọn ara rẹ̀ láwùjọ ewéko ni. Bí tẹ̀tẹ̀ ọ̀bà fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́, yóò mọ̀ wọn ara rẹ̀ láwùjọ ewéko ni. Gbéraga ló bẹ́ lómi ìdíbi tó wà yẹn. Á ṣépè fún ẹ kó tó wọgbó lọ pẹ̀lú kádàrá orí ibú tó ń bá kí. Ní wọ́n bá bẹ̀rẹ̀ mú kú mu yẹn, wọ́n jọra wọn lójú lórí burúkú ẹ̀dá. Yes, àjúra wa lọ ti jàkadì kọ́ o. Ìgbé ò léegun, béèyàn bá tẹ̀ mọ́lẹ̀ yóò tiro ni. Ìgbẹ́ ò léegun, béèyàn tẹ̀ mọ́lẹ̀ yóò tiro. Ẹ gbà bẹ́ẹ̀. Ìgbé ò léegun, àmọ́ béèyàn bá tẹ̀ mọ́lẹ̀ yóò tiro ni. Can't rule to everybody o. Yes, àjúra wa lọ ti jàkadì kọ́. Àsìnà tó ń jánu lásán lásán. Níjẹ́ ká yé pa kádàrá ẹ̀ dà. Sinmi mú-kúmu tó ń dà lórí irú tẹ́ màgbà tẹ́ mèwe yẹn. It's enough is enough for you. Ẹlùkọ́ lọ jókòó ara ẹ̀. Ẹ máa hánu fún wọn, wọn á máa sapá báyìí títí wọn ní ya. Lórí tí wọ́n ti mú, tí wọ́n ti fà sórí. Wọ́n á wọ ẹ̀ bíntín báyìí, àwọn lẹ́ẹ̀ni lọ́ọ̀kan yìí. Máa wọ́n pé sọ́mọ la ilé báyìí. Ọmọ àbí gi, àbí àkùkù bí sànsẹ̀ rádaràdà. Àkùkù bí lẹ́lòmíì, àkùkù bí sànsẹ̀ rádaràdà. Àgàn tí òbí mọ́ máa sunkún, wọn á tó bí tí wọn mí ní wọn gbádùn wọn yẹn. Ọlọ́run ṣàánú gbogbo àgàn o, ẹ má bínú tí mo sọ. Ọmọ rẹ lọ́lọ́run fún yín, kò ní fún yín lọ́mọ láǹgìdì. Ọmọ wọlé ìyàbọ̀ ẹkùn ẹ̀ ní rírú ẹ̀. Àwọn tí wọ́n darú ẹ̀ sí lágbádá torí wọn la fi ṣerú ìwé jáde. ₦20,000 là ń tàwé yìí. Kódà bí wọn náà bá wà náà tó ń ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tó fẹ́ kó mọ́, àyè wà fún ẹ. Àyè sì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Àyè sì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Àyè wà láti correct life rẹ. Some of your friends are in overseas country. Wọ́n máa tọrọ owó lọ́wọ́ wọn, wọ́n máa fún ẹ ní 20,000, 30,000 káàkiri. When you have your own star, you have your own luck, but you spoil your life with smoking, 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 smoking káàkiri. Ṣe lára ẹlòmíì. Yes, ọ̀rọ̀ tòní ní bó ṣe jẹ́ ni o. No, I don't condemn. Yes. I don't normally condemn. I always pray for those who have those problems. But some of them, they don't know their problems. Wọ́n á tún máa wú. Ah, njọ́ wèrè bá mọ̀ pé wèrè lòun, njọ́ náà lára ẹ̀ máa yá. Njọ́ tí wèrè bá mọ̀ pé wèrè máa ní òun, njọ́ náà lára ẹ̀ máa yá. Anytime the madman knows, ah, why am I dressing like this? He will be healed that very day. Wọn kóra yín kí àdúgbò ẹ̀ máa sápá gágá òfò òfò orí ibú ẹ̀ ẹ̀rí mọ́tò ẹ̀ nílé yá. Òṣìṣẹ́ ẹ̀ tí màá bẹ́ wù lẹ̀ ní èmi ti ya wèrè, èmi ti ya wèrè kọ̀ọ̀kan tí màá bọ̀ sọ́ọ́lẹ̀ ni. Wọ́n ló dijú alákọ̀wé bá bẹ́ wù lẹ̀ tó bá gbágbọ̀n pò ń fẹ́ lọ pọnmi lódò káwọn fámílì ẹ̀ tó mọ̀ pé ó ti ya wèrè. Ah! Má jẹ́ wọ́n kàn kún sóòrò rẹ fún ẹ. Ṣọ́ra kó bẹ̀rù àgbà. Ṣọ́ra kó bẹ̀rù àgbà. Má jẹ́ wọ́n kàn kún sóòrò ayé ẹ̀ fún ọ. A word is enough for the wise. I get branches in Lagos State. Number 4 Alokolaro Street, Mushin bus stop, Mushin, Lagos State. At Bariga, you can go to number 36 Ilaje Road, 36 Ilaje Road, Bariga. At Egbe, you can go and see Yamubo, number 2 Femi Osobu Street, number 2 Femi Osobu Street, Agodo Market, Agodo Egbe. Or better still, come to Baba Oloyin bus stop, Iyesi Ota. Monday to Friday, we are there. Monday to Friday. You can get my books and honey there. But don't forget, my original honey is for those who bought my books or who are ready to buy my books, to practice what I put in my books. Yes, original honey is very scarce. Boko, Boko, Boko Haram pọ̀ nínú igbó. Who will go to bush in the night? We normally go to bush in the night to harvest honey. But who will go to bush in the night now? No. So we reserve the little cakes we have for our customers who has bought our books Or ready to buy our books. Yes, if you like today's program, give me thumbs up. Subscribe if you have never subscribed. You can also watch me on another channel, Baba Oloyin Original Television, Baba Oloyin Original Television, and my son channel, Mr. Lastborn Comedy Adewusi, Mr. Lastborn Comedy Adewusi, Mr. Lastborn Comedy Adewusi. And before I go, I must thank those of you that send gifts, money, messages to me during my birthday on Monday when I clocked 69. Ṣé bàbá 69 náà máa rádaràda kan ó pàn fẹ́ dènà dín títì? Ẹ fẹ́ kú àbẹ́ fẹ́ yé? Ẹ fẹ́ kú àbẹ́ fẹ́ yé? Ìmúkùmù ẹ̀dáwọ́ ń bẹ jàre. Yes, I marked my 69 on Monday. So some people sent gifts, some people sent messages. I appreciate those who sent messages. Ah, bàbá o, àti ẹ̀kí ó tọ́pẹ́ bẹ́ẹ̀ bá lẹ̀ kí mi kí ni ṣe ń fọlọ́pàá mú yín ni. No, yes, I do appreciate those of you that send gifts, those of you that send messages. I do appreciate. God will continue to bless you all. Till next time when you meet me again, remain blessed.
Bàbá Olóyin Sẹ̀san Adéwùsì táńtọ́lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì, ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.